Orúkọ mi ni Amdalat Apẹtẹ, ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́.
Ẹ ṣé mà. Kó tó pa máa tẹ̀síwájú, ẹ lè ó ìrọ̀ èdè wo ló máa wù yín láti sọ? Ṣé ká lọ sí orí broken àbí orí English àbí orí Yorùbá?
Èmi á dùn mọ́ mi láti sọ Yorùbá. Kì í ṣe pé mi ò lè sọ broken o, ṣùgbọ́n láti break it down, mo máa like láti sọ Yorùbá.
Ẹ ṣé gan ma. So tí ẹ bá mind, interview tá a fẹ́ ṣe fún yín, tẹ́ bá jẹ́ ọ̀kan lára èèyàn tá a rí pé ó fit nínú character tá a máa lò fún project wa, ṣé ẹ fún wa láǹfààní láti send ẹ̀ sórí social media account títí wa táwa fi ṣiṣẹ́?
Àǹfààní wà fún yín láti lò.
láti Ẹ ṣé gan ma. So mà, ṣé ẹ lè ṣàlàyé ní ráńpẹ́ nípa ara yín fún wa, kẹ́ ẹ ṣàlàyé owó èèyàn tẹ́ jẹ́ fún wa ní ráńpẹ́?
Ọmọ bíbí inú Ẹ̀pẹ́ ni mí, ṣùgbọ́n wọ́n bí mi sí Èkó. Times goes on, mo lọ sí a padà sí ilé. Ìgbà tá a padà sílé, kì í ṣe ní dúdùnú mi la fi padà sílé, because ara daddy mi ò yá ńgbà yẹn la fi padà sí ilé. Ṣùgbọ́n ìgbà tá a padà sílé, ó léèyàn kan tó ń sponsor mi ńgbà yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n daddy mi. Ìgbà tí àǹfààní agbára ò gbé fún ẹni yẹn mọ́ láti sponsor, ìyàwó ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀ kò fún ní àǹfààní láti jẹ́ kó tọ́jú wa dáadáa. Mo need láti já síta. Mo ní mo fi lóyún àkọ́bí mi.
Ẹ ṣé gan ma. Ṣé ó ń sponsor yẹn, ṣé nípa iléèwé nàbí fún iṣẹ́ kíkọ́?
Nípa ilé ìwé.
But kí nìkan tí ẹ ọ̀dẹ́ ṣe wò ó pé ó yẹ kẹ́ ẹ já síta, pé já síta ní best option yín gbà yẹn?
Jíjá síta is my best option then.
Nítorí?
Torí ìyàwó bàbá mi kò fún wa ní ìfẹ́ láàárín bàbá sí ọmọ. Ẹni yẹn dúró gẹ́gẹ́ bí bàbá fún mi ni, because ẹni yẹn lọ bí kó tó bí daddy mi. Tẹ́ni yẹn bá ń jáde lọ́nlé láàárọ̀, ó máa ń fún wa lówó oúnjẹ, ṣùgbọ́n ìyàwó ò ní fún wa ní owó oúnjẹ, and a dẹ̀ gbọ́dọ̀ kiri kó tó fún wa lóúnjẹ ìgbà yẹn. Torí tó bá yẹ pé òye tó wà lórí mi nísìnyí ló wà lórí mi gbà yẹn, ó ṣeé ṣe kí n ní àforítì, ṣùgbọ́n mi ò ní àforítì yẹn tó ń gbà yẹn torí ọgbọ́n ọmọdé.
Ẹ ṣé gan ma. Tí ẹ bá ní àǹfààní láti fọwọ́ aago sẹ́yìn, kí nìkan tó máa wù yín láti change?
Ah, tí n bá ní àǹfààní láti fọwọ́ aago sẹ́yìn láyé mi, torí nǹkan tó yìí ń dùn mí dọjú èní, ìwé.
Ẹ ṣé gan ma. Nípa ká padà sórí nǹkan afẹ́ ayé, kí nìkan tí ẹ like jù nípa afẹ́ ayé, pé nǹkan tó bá sọ pé ọmọ yìí gbáfẹ́, kí nìkan tí ẹ like jù nípa afẹ́ ayé tí ẹ fi pé nǹkan bàbá ló wù mí kí n máa ṣe, kí n fi máa jayé orí mi?
Ṣẹ̀rí, kò sí afẹ́ ayé níbi kankan, ṣùgbọ́n nǹkan tó máa ń múnú mi dùn tí mo like tí n bá jí, bíi kí n máa play orin.
Irú orin wo lẹ máa ń gbọ́?
Tí bá kọ́kọ́ gbọ́ gospel, ẹ̀hẹ́n, máa wá fi orin ayé sí.
Then nínú gospel àti orin ayé, èwo ni favourite music yín bẹ́ẹ̀?
Favourite music mi, gospel ni. Because òun ló máa ń Tọ́pẹ́ Àlàbí.
Then ta ni best artist yín bẹ́ẹ̀? Ẹ fẹ́ sọ̀rọ̀ nípa pé mo béèrè question.
Yes, gospel ó máa ń nítumọ̀ sínú ayé ẹ̀dá nígbà míì. Téèyàn bá fẹ́ kọsẹ̀, téèyàn bá ń gbọ́ ìṣítí ọ̀rọ̀, èèyàn máa step back.
Ẹ ṣé. Ẹ sọ pé Tọ́pẹ́ Àlàbí ni best artist yín.
Yeah.
Kí ló dé ṣe yàn án àti?
Mo yàn án gẹ́gẹ́ bí kíní because orin ẹ̀ ó máa ń fún mi ní àkàìmọye ọgbọ́n ní ìgbà míì. Nígbà míì tí mo bá ń ronú, tí n bá fi orin ẹ̀ sí, ó máa ń tù mí lọ́kàn.
Ẹ ṣé gan ma. Tí ẹ bá jẹ gómìnà ọjọ́ kan ní ìpínlẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, kí ni nǹkan tó máa wù yín láti change?
Ẹ̀rín pa mí. Tí n bá jẹ gómìnà Nàìjíríà, àǹfààní mi ni láti tọ́jú àwọn ọmọ wẹ́wẹ́ because àwọn lẹ́yìn wá ọ̀la orílẹ̀-èdè.
Tí ẹ bá wá ṣe kòńgẹ́rẹ́ tí ẹ pàdé $100 million, kí ni nǹkan tẹ́ máa lò fún?
Tí bá pàdé $100 million, nípa Ayé mi, òun ni mo fi máa ro $100 yẹn, because tó bá jẹ́ pé nígbà tí mo wà ní kékeré, a rí owó fi tọ́jú mi ni, ó ṣeé ṣe kí ìgbé ayé mi kó má wà bó ṣe wà lénìí. Tí n bá rí owó yẹn, màá need láti spread ẹ̀ sílé ọmọ aláìní, slum area, níbi tí wọ́n ti nídìí ìrànlọ́wọ́ sókè.
Tẹ́ bá wá pín owó yẹn tó yàn bá wá tán, bí ẹ pín sílé gbogbo ọmọ tí ò ní ẹ̀ tó wà ní orílẹ̀-èdè wa yìí, ó dẹ̀ ṣì wá kùn sí lọ́wọ́, kí ni àwọn nǹkan tẹ́ ẹ rò pé ẹ tún lè lò fún?
Kò sí béèyàn ṣe máa pín owó sílé ọmọ onílùú tí owó yẹn ò ní tán, because population wa Nàìjíríà ó pọ̀, kì í ṣe Lagos State nìkan, all over Nigeria.
Ẹ jẹ́ ká padà sórí bí a fẹ́ ra nǹkan sára yín nínú owó yìí, kí ni àwọn nǹkan tẹ́ ẹ rò pé ẹ lè rà?
First thing, ilé ni kókó. Lẹ́yìn ilé, màá ṣe business because mo like business gan. Aṣọ máa gbó.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ohun ẹ̀ṣọ́, kí ni nǹkan ohun ẹ̀ṣọ́ tẹ́ ẹ fẹ́ràn jù? Because mo mọ̀ pé àwọn obìnrin, ọdún gbogbo wa kọ́ la like ẹ̀, but at least ó sì máa ní nǹkan ẹyọ kan tá a like nínú ohun ẹ̀ṣọ́ tí obìnrin ní.
Ohun ẹ̀ṣọ́ tí mo like jù, òun ni earring.
Wọ́n ẹ̀ fi sétí?
Òun mi fi sétí. Tí bá fẹ́ jáde ni mo máa ń lò.
Ẹ máa ń lo èyí tó tóbi ńláńlá.
Normal one.
Ok, ẹ ṣé gan. Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ràn jù láti máa ṣe? Wípé tí n bá tiẹ̀ ṣe kíní lójoojúmọ́ o, kí lẹ̀ máa ṣú, kí lẹ̀ máa mọ́, kí lẹ̀ máa ṣú, kí lẹ̀ máa mọ́, kí lẹ̀ wà lọ́yẹ̀ kò ní sùn mí. Àwọn olóyìnbó pè ní hobby. Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ràn láti máa ṣe? Kì í ṣe fún iṣẹ́ òun nǹkan tẹ́ ó lè jẹ́ iṣẹ́ fún ẹ̀yin o, but nǹkan tẹ́ ẹ wò pé mo fẹ́ràn láti máa ṣe kíní, yálà wọ́n fún yín lówó ní àbí kò fún yín lówó, but ẹ fẹ́ràn láti máa ṣe.
Nǹkan tí mo fẹ́ràn láti máa ṣe, mi ò like kí n jókòó síbi kan. Mo máa ń like láti máa stress ara mi, ká máa lọ mú gbá, ká lọ máa máwo.
But why?
Why? Mi ò like máa jókòó. Tí n bá jókòó, ó máa ń take me somehow. Torí ẹ̀ mo ṣe máa ń like láti máa lọ, láti máa bọ̀.
Okay. Ẹ ṣé gan. Ẹ máa ń like, okay, kí n béèrè báyìí. What of tẹ́ bá wà fortunate láti jẹ́ ká lo ohun ẹ̀mí, like magician? Kí ni nǹkan tẹ́ lè máa fi magnetic máa ṣe? Ẹ mọ̀ pé àwọn alábrakata brakata lè máa ṣe, ó máa sọ ilé ìdígbò máa sọ. Kí ni nǹkan tẹ́ fi ìpẹ̀lẹ̀ fi magician yín fi ṣe? Tẹ́ bá wà into it.
Tí bá wà into it, ilé ayé mi ò ní wà bó ṣe wà yìí. Màá ti fi tún ilé ayé mi ṣe.
Lọ́nà wo?
Lọ́nà o? Mi ò ní máa suffer báyìí.
Ṣé ẹ understand àwọn abracadabra, àwọn magician, báwo ló ṣe máa ń pè wọ́n? Ó yé yín.
Tó máa ń ṣòwò, tó máa òun náà ni. Mi ní ilé ayé mi ò ní wà báyìí. Màá ti fi brakata brabra yí ayé mi padà sí rere.
Ok, ká wá fi side ọ̀dọ̀ yín lẹ̀. Abracadabra ẹ mọ̀ ń pẹ̀, but kí ni ipa tẹ́ ẹ pẹ̀lẹ́ fi kó nínú ayé àwọn èèyàn tó kù? Nínú ayé ọmọ ènìyàn tẹ́ bá wà láti ṣe bá ní agbára abracadabra lọ́wọ́.
Tí n bá ní agbára bra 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 lọ́wọ́, màá fi ràn lú lọ́wọ́.
Lọ́nà wo?
Lọ́nà wo? Ok, ẹ wo àwọn òyìnbó, ẹ wo àwa black. In everything, a ní nǹkan jù wọ́n lọ. But agbára tí àwọn ní, àwọn fi ń secure ara wọn, wọ́n fi ń mú progress wọ ìlú wọn. Ṣùgbọ́n agbára táwa ní bíbá bí ká bá tọmọlàkejì jẹ́, òun làwa ní. So tí n bá ní àǹfààní láti ní agbára yẹn o, máa fi tún tọmọlàkejì mi ṣe ni, mi ò ní fi bá tọmọlàkejì jẹ́.
Ẹ ṣé gan. Ṣé ẹ lè fún wa ní ọ̀rọ̀ márùn-ún tẹ́ fi lè ṣàpèjúwe èèyàn tẹ́ jẹ́? Bóyá èmi ò, mo jẹ́ ènìyàn tó burú o, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo ní sùúrù, ẹni jẹ́jẹ́ ni mí o. Ṣé ẹ lè fún wa lọ́rọ̀ márùn-ún tẹ́ fi lè ṣàpèjúwe èèyàn tẹ́ jẹ́?
Lákọ̀ọ́kọ́, kò burú. Lẹ́lẹ́kejì, mo ní faradà. Ẹlẹ́ẹ̀kẹta, mo like owó. Ẹlẹ́ẹ̀kẹrin, mo fẹ́ràn àwọn èso.
Dáríjì àwọn ọmọ mi. Ẹlẹ́ẹ̀karùn-ún, mo nífẹ̀ẹ́ ẹbí mi.
Tí ẹ bá ní àǹfààní láti fún àwọn ọ̀dọ́ ìsìn ní ìmọ̀ràn, kí ni ìmọ̀ràn tẹ́ ò pẹ́ lè gbà wọ́n? Ìmọ̀ràn ẹyọ kan tẹ́ mọ̀ pé tí n bá fún ọ ní ìmọ̀ràn ẹyọ kan yìí, ayé wọn máa lójútùú.
Ìmọ̀ràn tí mo ní fún àwọn ọ̀dọ́, bóyá from 13 years upward, tó bá wà lọ́dọ̀ family ẹ̀, torí pé wọ́n maltreat ẹ̀, má ro ìyà tó ń jẹ lọ́jọ́ èní, ọjọ́ iwájú ẹ̀ ni kò máa rò. Ṣáà forítì títí di tó máa fi di, bóyá òun lọ school ni o, òun kọ́ṣẹ́ ni o, forítì, because bí mo ṣe wà yìí, ọ̀rọ̀ yẹn yìí ń dùn mí di ọ̀la. Torí ẹ̀, tí n bá rí ọ̀dọ́ tó ń kọ́ṣẹ́ àbí tó ń lọ school, tó wá ní ẹ ìyàwó bàbá òun kíní kan ṣe kíní kan, má wo gbogbo yẹn, ayọ̀ ń bọ̀ lọ́jọ́ iwájú fún ọ̀dọ́ bẹ́ẹ̀. Kó forítì kanlẹ̀, kó kọ́ṣẹ́ yẹn. À ń sùúrù láyè, sùúrù ṣe pàtàkì nínú ayé gbogbo ẹ̀dá.
Ẹ ṣé gan-an. Ní in case tí a bá fẹ́ wá sí bí a need information, bí a fẹ́ get back sí yín lórí project tá à ń ṣiṣẹ́, ẹ máa fún wa láǹfààní láti padà wá ní feedback lórí nǹkan tá à ń ṣe.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan-an. Thank you very much. Cut.